Good afternoon. The Midday News. Babatunde Bolatito is my name. Eligible voters in the state of Osun have been admonished to collect their permanent voter cards in order to enable them perform their civic responsibility in the forthcoming governorship election in the state. Governor Adegboyega Oyetola gave the admonition during the campaign rally at Ife East and Ife North local government areas for the forthcoming gubernatorial election. Governor's Office correspondent Sanya Onorindi files in details.
In continuation of the ongoing campaign for his re-election in the forthcoming gubernatorial election in the state of Osun, Governor Adegboyega Oyetola, accompanied by the state leadership of the All Progressives Congress, walked into the palace of Ogunsua of Modakeke as well as the palace of Apetumodu of Ipetumodu to pay homage as well as receiving the royal blessing from the traditional rulers and chiefs in Ife East Central Local Council Development Area, Ife North Local Government Area, Ife Northwest Local Council Development Area, and Ife North Area Council. Governor Oyetola, who appreciated the royal fathers for their support and prayers for his administration, re-emphasized that his administration would continue to strive towards consolidating on the success story recorded across the state in infrastructural developments, various welfare packages for the citizenry, educational transformations, and qualitative healthcare delivery, among other. Ogunsua of Modakeke, Oba Joseph Olubiyi Toriola, who spoke through the national president, Modakeke Progressive Union, Rotarian Julius Odegbemi, as well as Apetumodu of Ipetumodu, Oba Joseph Olugbenga Oloyede, supported by other traditional rulers and chiefs in the area, expressed satisfaction on the performance of Governor Adegboyega Oyetola despite positive of funds, adding that notable achievements recorded in all ramifications by Governor Adegboyega Oyetola have impacted positively on the lives of the citizenry. The royal fathers unanimously affirmed that it is imperative in ensuring continuation of good governance being demonstrated by Governor Adegboyega Oyetola in this July 16th gubernatorial election in their domains. As it was in the previous campaign rallies, prominent feature of the campaign rally was the overwhelming numbers of party faithful who were waving banners and chanting party slogans, thronged the campaign routes, including Eduabon, Moro, Yakoyo, as well as Ondo Road, Iraye area of Modakeke, to welcome the governor. Addressing members of the All Progressives Congress at St. Stephen Grammar School, Modakeke, as well as Ipetumodu Market Square, Governor Adegboyega Oyetola reassured the residents that his administration would not relent in pursuing more infrastructural developments as well as overall welfare of the citizenry if re-elected in the forthcoming gubernatorial election. Governor Oyetola therefore implored the eligible voters in the state to collect their permanent voters card in order to exercise their civic responsibility in the forthcoming gubernatorial election.
So I expect that we're going to perform better than we did in 2018. You can see the massive turnout of the people. You can see the excitement displayed even by the Kabiyesi. So I have no doubt that we're going to win, more than ever before. I want to enjoy those people who have registered and here to collect their PVC to please do so. Don't forget I declared the public holiday on Friday to allow some of our citizens to have opportunity to collect their PVC. You can't vote without PVC. I pray that there is going to be an extension of time. I believe with that, our people will still go out. I think they have shown enough excitement to want to vote.
The state chairman of the All Progressives Congress, Prince Gboyega Famodun, the director general of Oyetola Campaign Council, Senator Ajibola Bashir, supported by the party leadership in the area, including Soko Adeleke Adewoyin, Alhaji Wahab Adetunji, Alhaji Fatai Kolawole, Mr. Kola Olabisi, Prince Molade Biniyo, Honorable Lekan Olatunji, Honorable Bisi Odewumi, Elder Rufus Awotidoye, among other speakers, Urged the residents in the area to ensure the re-election of Governor Adegboyega Oyetola in the forthcoming gubernatorial election in sustaining the transformational developments unfolding across the state. Dignitaries on the campaign train with Governor Adegboyega Oyetola, including the Deputy Governor, Mr. Benedict Alabi, Secretary to the State Government, Prince Wole Oyebamiji, Head of Service, Dr. Olowogboyega Oyebade, members of the State Executive Council, members of the State House of Assembly, as well as the leadership and members of the All Progressive Congress from across the state. From the Governor's Office, Sanya Onorinde reporting.
Osun State House of Assembly Commission Chairman Honorable Abiodun Awolola says the commission will do everything within its mandate to prioritize welfare and other related benefits for the staffers of the state parliament. The chairman of the commission, Honorable Awolola, made this known during an interactive session with the assembly personnel at the Hallowed Chamber Complex. Immediate past lawmaker representing the Egbedore State constituency, alongside his members, assured workers of the commission maximum cooperation. Honorable Awolola emphasized the need for members of staff to be more dedicated to the cause of discharging the duties, just as abide and alive to the rules of the engagement. This, he said, will be of immense benefit towards moving legislative arm of government forward. He said in line with the statutory functions of the established commission were issues around staff promotion, discipline, and welfare, which he explained will be dispassionately looked into. Hence, proper conduct and comportment must be strictly adhered to. In their submission, members of the commission, including Honorables Omidiora Olalekan, Akinola Olasunkami, Aloba Israel, Ajibola Akinloye, and Karim Afolabi, enjoined staffers to strive hard in complementing the efforts of Governor Adegboyega Oyetola. In the meantime, senior advocates of Nigeria, civil rights groups, and some branches of the Nigeria Bar Association have called for the probe of the erstwhile Chief Justice of Nigeria, Justice Ibrahim Mohammed. They unanimously said that the allegations against the former CJN should not be swept under carpet. According to the report, Mohammed's resignation was made on the account of ill health barely a week after 14 Supreme Court justices in a joint petition leveled against him allegations of maladministration and financial impropriety. Meanwhile, the president, Muhammadu Buhari, has sworn in the next most senior justice, Olukayode Ariwoola, as the acting CJN at the council chambers of the State House, Abuja. The president noted that he received the resignation of the outgoing CJN with mixed feelings, conferred upon him the national honor of Grand Commander of the Order of the Niger. Federal government may have raked at least 2 trillion naira from the 2020-2021 marginal oil field bid runs. This was disclosed by the Ministry of Finance, Budget and National Planning. It added that the marginal field include fields with reported reserves and production potential, which are however deemed marginal for a variety of reasons. Notably, marginal fields exist under current oil mining leases after 18 rounds of the last bid round through the defunct Department of Petroleum Resources. Nigeria put up 57 onshore swaps and shallow offshore terrains field for the bidding and had set this May this year for the issuance of licenses to winners. However, the ministry indicated that the licenses were not issued due to delays in payment of the fields and bonuses by the winners of the oil fields. Now to sport. Banyana Banyana head coach Desire Ellis has said our team must not only focus on defending champions Nigeria at the 2022 Africa Women's Cup of Nations. Assault said the competition will kick off in Morocco this weekend. Banyana Banyana are pitted in Group C with Nigeria, Botswana, and Burundi. Ellis said will kick off their campaign against nine-time champions Nigeria Super Falcons in Rabat next Monday. Ellis warned that South Africa should never make the mistake of focusing only on Nigeria and Cameroon, the stronger teams in the 12-team competition. Coach Ellis said Banyana Banyana cannot underestimate anyone, adding that his team saw Burundi beating Tanzania and Botswana coming through while Senegal beating. 13 people were killed, including at least 4 Asian migrants, when toxic chlorine gas escaped on the dockside in the Jordanian Red Sea port of Aqaba. Officials said more than 250 people were injured. The incident, of whom 123 remained in hospital. According to the latest toll update, most were being treated for the effect of breathing chlorine gas, a common cleaning agent that also has a range of other industrial uses, can be employed as a chemical weapon agent. It was learned that the port began returning to normal, with all docks due to reopen except for Dock 4, where further safety checks were to be carried out. Meanwhile, Interior Minister General Mazen Al-Faraya said that the situation in Aqaba is now under control. The incident occurred when the chlorine escaped at the cable snapped on a crane loading a tank of liquefied gas onto a ship, sending it crashing to the ground on the dockside. That ends the media news on OSBC TV. It was edited by Olubunmi Ajiboye Agbola. Babatunde Bolatito is my name. Join us at 3 for the state news. Good afternoon.
Rí Kẹ́hìndé Ajíbádé lóníròyìn yín. Gómìnà Adégbóyèga Oyètọ́lá ti rọ gbogbo àwọn tó tó ìbò dì nípínlẹ̀ Ọ̀ṣun láti lọ gba káàdì ìdìbò alálòpẹ́ wọn kí wọ́n lè láǹfààní àti sojúṣe wọn nínú ìdìbò gómìnà tó ń bọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà sọ̀rọ̀ yìí níbi ìpolongo ìbò tó wáyé níjọba ìbílẹ̀ ìlà oòrùn àti àríwá Ifẹ̀. Ó rọ àwọn èèyàn láti fìbò wọn gbé wọlé lẹ́ẹ̀kejì. Oníròyìn iléeṣẹ́ yìí lọ́fíìsì gómìnà Sànyà Ọ̀nàrìndé múròyìn bọ̀ àbọ̀rẹ́ látẹnu Abọ́sẹ̀dé Alóńgẹ́.
Nítẹ̀síwájú ìpolongo ìbò fún sáà kejì rẹ̀, Gómìnà Adégbóyèga Oyètọ́lá táwọn adarí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress bá kọ̀wọ́rìn lọ sáàfin Ògúnṣúà àti Mọdákẹ́kẹ́ àtààfin Apẹ̀tùmọ̀dù ti Ìpẹ̀tùmọ̀dù láti ṣe kádé pẹ́ lórí sáwọn orí adé àwọn ìlú bíi Ẹ̀dùn Àbọ̀n, Mòro, Yakoyo, agbègbè Ondo Road àti Ìráyè ní Mọdákẹ́kẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń kí gómìnà káàbọ̀. Nígbà tó ń bá àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress sọ̀rọ̀ ní St Stephen's Grammar School Mọdákẹ́kẹ́ àti ojú ọjà Ìpẹ̀tùmọ̀dù, Gómìnà Adégbóyèga ìbò ìlérí Olúwa, Sẹ́nẹ́tọ̀ Ajíbọ́lá Basiru àtàwọn adarí ẹgbẹ́ onítẹ̀síwájú lágbègbè ọ̀hún, nínú èyí tá a ti rí Sòókò Adeleke Adéwọ̀yìn, Alhaji Wahab Adétúnjì, Alhaji Fatai Kọ́láwọlé, Ọ̀gbẹ́ni Kọ́lá Ọlábísí, Ọmọọba Mọ́ládé Bínúyọ, Ọ̀nàrẹ́bù Lẹ́kan Ọlátúnjì, Ọ̀nàrẹ́bù Bísí Ọ̀dẹ́wùnmí, Alàgbà Rufus Awótìdóyè àtàwọn míì rọ àwọn olùgbé agbègbè náà láti dìbò fún gómìnà Oyètọ́lá fún sáà kejì lọ́jọ́ ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́nà, kí iṣẹ́ ìdàgbàsókè tó ń lọ jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun má bàa kú sọ́nà bí èéfín. Lára àwọn èèyàn tó bá gómìnà débi ìpolongo ìbò yìí ni igbákejì rẹ̀ Ọ̀gbẹ́ni Benedict Alabi, akọ̀wé ìjọba Ọmọọba Wọlé Oyèbámijí, olórí àwọn òṣìṣẹ́ ọba Ọ̀mọ̀wé Olówógbóyèga Oyèbádé, àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ ìjọba, àwọn aṣòfin, àwọn adarí àtọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress yíká ìpínlẹ̀ Ọ̀ṣun. Àbọ̀sẹ̀dé Alóńgẹ́ fún iléeṣẹ́ OSBC.
Alága àjọ tó mójútó ọ̀rọ̀ ilé-ìgbìmọ̀ asòfin nípínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀nrẹ́bù Abíọ́dún Awolọ́lá, ti ní àjọ náà yóò sa gbogbo ipá tó wà níkàáwọ́ ẹ̀ láti rí i dájú pé ìdẹ̀rùn ń dé báwọn òṣìṣẹ́ ilé asòfin ìpínlẹ̀ yìí tí wọ́n sì máa rí ẹ̀tọ́ wọn gbà. Alága àjọ náà, Ọ̀nrẹ́bù Abíọ́dún Awolọ́lá, sọ̀rọ̀ yìí níbi ìpàdé tó báwọn òṣìṣẹ́ ilé-ìgbìmọ̀ asòfin ṣe Nínú gbọ̀ngàn ilé asòfin ìpínlẹ̀ yìí, asòfin tó ń sojú ẹkùn ìdìbò Ẹgbẹ́dọ̀rẹ́ tẹ́lẹ̀ rí yìí béèrè fún àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn òṣìṣẹ́ ilé asòfin. Ọ̀rìnbó Awolọ́lá ló ṣe kókó fáwọn asòfin náà láti túbọ̀ farajìn fún iṣẹ́ tí wọ́n ń ṣe, kí wọ́n ó sì pa òfin àti ìlànà iṣẹ́ wọn tí yóò ṣàǹfààní fẹ́ka asòfin mọ́. Ó fi kún ọ̀rọ̀ ẹ̀ pé àjọ náà yóò fojú wo ọ̀rọ̀ ìgbéga àtìdẹ̀rùn àwọn òṣìṣẹ́. Nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ wọn, àwọn ọmọ ìgbìmọ̀ àjọ ọ̀hún, Ọ̀nrẹ́bù Omidiora Ọlálékan, Akínọlá Ọlásùnkànmí, Alọ́ba Israel, Ajíbọ́lá Akínlóye àti Alhaji Karim Afọlábí panupọ̀ rọ àwọn òṣìṣẹ́ láti kún àyàn ìjọba gómìnà Adégbóyèga Oyètọ́lá lọ́wọ́ kó lè ṣàṣeyẹ tálákàn ṣepò. Àwọn agbẹjọ́rò àgbà, àwọn amòfin àtàwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó fi máwọn ẹ̀ka ẹgbẹ́ àwọn asòfin lórílẹ̀‐èdè yìí ti dábàá pé kí wọ́n ó bẹ iṣẹ́ ọwọ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀ rí Ibrahim Muhammad wò. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ fojú fo àwọn ẹ̀sùn tí wọ́n fi kan adájọ́ àgbà ilẹ̀ yìí tẹ́lẹ̀ rí ọ̀hún rú. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe wí, nítorí àìlera lónídàájọ́ Ibrahim Muhammad fi kọ̀wé fipò lẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ kan táwọn adájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí 14 kan pa wọ́pọ̀ kọ̀wé ẹ̀sùn àṣemọ́ṣemọ́ àgbà ọ̀jẹ̀ amòfin ọmọ bíbí ìpínlẹ̀ Bauchi ọ̀hún. Wàyí ààrẹ Muhammadu Buhari ti ṣèbúra fún onídàájọ́ Olúkáyọ̀dé Ariwoola gẹ́gẹ́ bí adelé adájọ́ àgbà lórílẹ̀‐èdè yìí nínú gbọ̀ngàn ìpàdé ìgbìmọ̀ aláṣẹ nílé ìjọba làbújá. Ààrẹ tó ní ẹ̀dùn ọkàn ló jẹ́ fún òun nígbà tó ń gba lẹ́tà ìkọ̀wé fipò sílẹ̀ adájọ́ àgbà lórílẹ̀‐èdè yìí ọ̀hún fi oyè àpapọ̀ lẹ̀ yìí tá a mọ̀ sí GCON dá lọ́lá. Ẹ̀sùn táwọn adájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí fi kan onídàájọ́ Muhammad pé wọ́n ní kò mójútó iṣẹ́ àti pé ó ń ṣe owó tó yẹ láti fi gbọ́ bùkátà ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí báṣubàṣu. Irú ìṣẹ̀lẹ̀ yìí kò tí ì wáyé rí nínú ìtàn ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tírílíọ̀nù 2 náírà níjọba àpapọ̀ rí láàrin ọdún 2020 sí 2021 lórí àwọn ojúkò epo rọ̀bì tí wọn ò kọbi ara sí tẹ́lẹ̀ fáwọn ìdí pàtàkì kan. Iléeṣẹ́ ètò ìṣúná àpapọ̀ ló sí ọ̀rọ̀ yìí payá làbújá. Ara àwọn ojúkò ọ̀hún làwọn tí ìjọba yá àwọn èèyàn láti bí ọdún 18 sẹ́yìn tí àdéhùn àárín wọn sì ti parí lórí ẹ̀. Ojúkò tí wọ́n ti ń wa epo rọ̀bì 67 níjọba díyelé fáwọn tó bá nífẹ̀ẹ́ láti gba ìwé àṣẹ rẹ̀. Ọjọ́ 1 oṣù karùn-ún ọdún yìí ní gbèdéke àsìkò tí ìjọba kọ́kọ́ fáwọn tó bá yege láti gba ìwé àṣẹ àti máa pọn epo láwọn ojúkò ọ̀hún. Àmọ́ ṣá, iléeṣẹ́ ètò ìṣúná sọ di mímọ̀ pé akùdé bá ìgbésẹ̀ náà torí pé àwọn tó gbégbá orókè láti lè jàǹfààní kò san owó tó yẹ kí wọ́n san. Adarí ẹgbẹ́ agbábọ́ọ̀lù lóbìnrin lórílẹ̀‐èdè South Africa, Banyana Banyana, Desiree Ellis ti sọ pé àfojúsùn ikọ̀ náà kì í ṣe láti fẹ̀yìn ikọ̀ orílẹ̀‐èdè yìí tí ife ẹ̀yẹ náà wà lọ́wọ́ rẹ̀ bẹ́lẹ̀ nìkan, ṣùgbọ́n kí wọ́n gba ife ẹ̀yẹ nínú ìdíje tàwọn obìnrin nílẹ̀ Áfíríkà fún ọdún 2020. Lópin ọ̀sẹ̀ yìí nídíje náà yóò gbéra sọ ní Morocco, tí Banyana Banyana sì wà nípò kẹta pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, Botswana àti Burundi. Lọ́jọ́ 4 oṣù tó ń bọ̀ níkọ̀ tí Elias ń darí yóò máa nà tán bí owó pẹ̀lú Super Falcons torílẹ̀-èdè yìí tó ti gba ife ẹ̀yẹ náà fún ìgbà mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ní pápá ìṣeré tó wà ní Rabat. Ó ní South Africa kò mófo rí àti pé gbogbo àwọn ikọ̀ táwọn yóò bá gbá bọ́ọ̀lù pátápátá làwọn ò dira ogun wá bá.
Nílẹ̀ òkèèrè, èèyàn 13 ti jọ́lọ́run pè, táwọn mẹ́rin tí wọ́n wá láti ẹkùn Asia sì wà lára wọn lásìkò táfẹ́fẹ́ gáàsì olóró chlorine fẹ́ jáde níbùdókọ̀ ojú omi tó wà ní Aqaba. Àwọn aláṣẹ sọ pé ó lé ní 150 èèyàn tí wọ́n farapa, téèyàn 163 míín sì wà nílé ìwòsàn tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́. Ìròyìn fi yé ni pé àwọn èèyàn náà ni wọ́n ń tọ́jú nítorí afẹ́fẹ́ chlorine tí wọ́n fẹ́ símú. A rí gbọ́ pé ibùdókọ̀ ojú omi ọ̀hún bẹ̀rẹ̀ iṣẹ́ padà tí wọn yóò sì ṣí mẹ́rin tó kù tí wọ́n bá ti ṣe àwọn àyẹ̀wò tó yẹ. Mínísítà fọ́rọ̀ abẹ́lé nílẹ̀ náà, Mazen Al-Faraya, sọ pé àlàáfíà ti ń padà jọba lágbègbè náà lásìkò tí wáyà kan já sórí ọkọ̀ akẹ́rù tó ń gbé afẹ́fẹ́ gáàsì náà lọ sínú ọkọ̀ ojú omi níṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ṣẹ̀. Bí ó ṣe mọ nínú ìròyìn ọjọ́ kan rí wa fún ti ọ̀sán èrè, Olúwarántí Ọ̀jẹ̀wùmí lólóòtú, Kẹ́hìndé Ajíbádé lóníròyìn yín títí àsìkò míì tá a mú ròyìn wá fún yín. Mo kí yín, ẹ kú kalẹ̀.